Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Olórin kan wípé oore ọ̀fẹ́ ṣáà ni ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Ìyanu ni oore ọ̀fẹ́ tí Kristi ti pèsè fún wa. Oore ọ̀fẹ́ yìí ló fún wa láǹfààní láti di ajogún ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ tí yóò fún wa ní àǹfààní láti rí oore ọ̀fẹ́ yìí gbà.
Ẹ wo Máàkù orí 2, mo sì ń kà láti ẹsẹ̀ 5. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Bàbá, ó ti sọ eléyìí tẹ́lẹ̀, ó sì fi sí ẹnu ọmọ rẹ̀, nítorí pé bàbá ó wá ń sọ̀rọ̀ nísinsìnyí nípasẹ̀ ọmọ rẹ̀ fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Ohunkóhun tí Jésù Kristi bá sì wí fún ẹlẹ́ṣẹ̀, òpin náà nìyẹn. Ẹ̀ṣẹ̀ ọkùnrin yìí àdáríjìn. Àwọn Farisí wà níbẹ̀, kí ni wọ́n fẹ́ ṣe? Wọn kò lè yí ìgbàlà ọkùnrin yẹn padà, wọn kò lè yí ìdáríjìn ọkùnrin yẹn padà. Ọkùnrin yẹn fúnra rẹ̀ ó lè mọ̀ lérò, báwo ni a sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí? Ẹni tó kúra ni mí, ẹni aláìlágbára ni mí, èmi ò ní ràn lọ́wọ́ kankan. Kristi ó ti sọ̀rọ̀, àní ìrònú ọkùnrin yẹn gangan kò lè yí ìgbàlà àti ìdáríjìn ọkùnrin yẹn padà. Báyìí, áńgẹ́lì lè wá lójú àlá. Ọ̀rọ̀ àkọ́kọ́ àti ọ̀rọ̀ ìkẹyìn a ti sọ. Jésù Kristi wípé ọmọ, ó pè ní ọmọ, ó pè ní ọmọ, ó ní ọmọ, nísinsìnyí ó ti di ọmọ, nítorí pé a ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, nítorí pé a ti mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Báyìí ó ti di ọmọ nínú ẹbí Ọlọ́run. Kò sì sí ohunkóhun tó lè yí èyí padà. Nígbà tó Ọlọ́run bá bẹ̀ sọ̀rọ̀ lónìí nípasẹ̀ Jésù Kristi, tó sì wí pé òun fi ìfẹ́ òun hàn sí ọ, ó wí pé a dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, pé a mú àwọn ẹ̀ṣẹ̀ rẹ kúrò, àti pé a gba ọkàn rẹ là, ìyẹn kò lè yí padà. Bó ṣe ń padà lọ sílé, òun padà lọ sílé pẹ̀lú ìgbàlà. Bó ṣe sùn, òun sùn nínú ayọ̀ àti ìdùnnú pé o ti nígbàlà. O jí lówùúrọ̀ ọ̀la, oorun tó o sùn yẹn kò lè fagilé ọ̀rọ̀ Jésù Kristi. Ó wí pé ọmọkùnrin, ọmọbìnrin, adẹ́rẹ́ adáríjì ọ́. Ọ̀rọ̀ ti bàbá, ọ̀rọ̀ àkọ́kọ́ àti ọ̀rọ̀ ìkẹyìn. Ó sọ fún wa nínú Lúùkù orí 7, nínú Lúùkù orí 7, à ń wo ẹsẹ̀ 37, 7:37. Níbẹ̀ ló ti ń sọ fún wa wípé sì kíyèsí, obìnrin kan wà ní ìlú náà, ẹni tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Nígbà tí ó mọ̀ pé Jésù jókòó ń jẹun ní ilé Farisí, ó mú òròbá alabasta rè òróró ìkunra wá, ẹsẹ̀ 38, 38, ó sì dúró tì í lẹ́bàá ẹsẹ̀ rẹ̀ lẹ́yìn. Ó ń sunkún, ó sì bẹ̀rẹ̀ sí í fi omijé wẹ̀ ẹ́ ní ẹsẹ̀. Báwo ni ó ṣe ṣẹlẹ̀ wípé Jésù Kristi ó jókòó síbẹ̀, obìnrin yìí sì wá? Bó sì ṣe rí Jésù Kristi aláìlẹ́ṣẹ̀, ó rí Jésù Kristi ẹni mímọ́ náà, ó rí Jésù Kristi ìyè Kristi, ìmọ́lẹ̀ Kristi, ó rí pé ó jẹ́ kò lẹ́ṣẹ̀, kò lábàwọ́n, ó funfun gbòò. Ó wá rí pé ó jẹ́ ní ti ọ̀run. Gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ tóun ti wá dá látẹ̀yìn wá, ìgbé ayé ẹ̀gbin, ìgbé ayé ìrí rẹ̀, ìgbé ayé àìmọ́ rẹ̀, ó wá wá sí ọkàn ara rẹ̀, ó wá banújẹ́. Ó ní, "Ah, mo mọ̀ yàtọ̀ pátápátá o, mo jẹ́ ẹlẹ́ṣẹ̀." Ó wá bẹ̀rẹ̀ sí kábàámọ̀ ní iwájú Jésù Kristi ń bẹ̀. Ohun gbogbo tó lè ṣe òun ni kó máa sunkún.
Nítorí ìbànújẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Bí ó sì ṣe wá, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí kì í ṣe nǹkan tí ó ṣeré orí ìtàgé, kì í ṣe pé ẹ̀tàn, kì í ṣe omijé ayédèrú. Ó sunkún, omijé rẹ̀ sì bẹ̀rẹ̀ sí dà sí ẹsẹ̀ Jésù. Obìnrin yìí kò sì mú aṣọ ìnujú pé bẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, màá lo omi aṣọ ìnujú yìí, màá fi nu omi ojú mi nù. Kò sí nǹkan kan tó ní. Ó wá mú ẹwà rẹ̀, ògo rẹ̀, ohun tó ga jù lọ lórí rẹ̀ nínú ayé ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí kò bìkítà nísinsìnyí, nítorí pé ó rí Jésù, ẹni tó jẹ́ ọ̀rọ̀ ìkẹyìn. Ó wá bẹ̀rẹ̀ sí nu omijé rẹ̀ ní ẹsẹ̀ Jésù pẹ̀lú irun orí rẹ̀. A sọ fún wa ní ẹsẹ̀ 47, 47, ǹjẹ́ mo wí fún ọ, adarí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó pọ̀ jì í. Ẹ rántí, eléyìí ni ọ̀rọ̀ bàbá. Tí Jésù bá sọ, bàbá ti sọ nìyẹn. Ẹ rántí, eléyìí ni ọ̀rọ̀ àkọ́kọ́. Bí Jésù Kristi bá ti sọ, bàbá fúnra rẹ̀ ó ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ẹ rántí, ó jí ọ̀rọ̀ ìkẹyìn. Ohunkóhun tó wù kí àwọn Farisí kó wí, ilékílé tó wù kí wọ́n wà pé tó fún ẹ ṣé wòlíì lélẹ́yìí, tẹ́lẹ̀ bá jẹ́ wòlíì ní kò bá ti fààyè gba obìnrin yìí kó mọ́ fi ọwọ́ kan òun, nítorí wípé ó jẹ́ ẹlẹ́ṣẹ̀. Ọkùnrin yẹn, Farisí, ohun tó sọ yẹn kò sí nínú èdè yẹn gangan. Ẹlẹ́ṣẹ̀ ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nísinsìnyí nígbà tí Jésù wí pé tí ọ̀rọ̀ bàbá, tí Jésù sọ̀rọ̀ bàbá, tó sọ̀rọ̀ àkọ́kọ́, tí sọ̀rọ̀ ìkẹyìn, ẹ̀ṣẹ̀ rẹ̀ tó pọ̀ jù àti dárí rẹ̀ jì í. Báyìí àwọn Farisí wọn tún gbọ́dọ̀ máa sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni mọ́. Nígbà tí àwo bá díbàjẹ́ tó kún fún èérí, tá a bá fọ̀ kó ṣe kọ̀dọ̀tí mo ti di mímọ́. Nígbà tí ọkàn bá jẹ́ èyí tó kún fún ẹ̀ṣẹ̀, tí Jésù Kristi tó wá sọ ọ̀rọ̀ ìkẹyìn tó wí pé ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó pọ̀ a dáríjì, obìnrin yẹ kí í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́. Nítorí náà lónìí yìí Jésù Kristi yóò sọ ọ̀rọ̀ bàbá sínú ayé rẹ̀, yóò sọ ọ̀rọ̀ àkọ́kọ́, ọ̀rọ̀ ìpìlẹ̀, ọ̀rọ̀ tó olúborí, yóò sì sọ ọ̀rọ̀ ìkẹyìn. Báyìí ìdálẹ́bi rẹ yóò pòórá, àlàáfíà ìgbàlà yóò wà sínú ọkàn rẹ, ayọ̀ nínú ìgbàlà yóò tọ̀ ẹ́ wá nísinsìnyí. Jẹ́ ká gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ti fi ọ̀rọ̀ yín fún Kristi, fún ọmọ bíbí yín kan ṣoṣo. Nígbà tí ó sì sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àsọkágbá. Nítorí náà Olúwa, mo gbàdúrà wípé ọ̀rọ̀ bàbá yìí, ọ̀rọ̀ tí ń gba nílà yìí, ẹ sọ sínú ọkàn kọ̀ọ̀kan lálẹ́ yìí, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdánilójú àti agbára ìdánilójú yìí kó wá sí inú ọkàn wọn nísinsìnyí, kí gbogbo ẹ̀bi, gbogbo ìdálẹ́bi kó di mímú kúrò lórúkọ Jésù. Ìdáríjì ká fi fún ọ, àlàáfíà àti fi fún ẹ, ìgbàlà Olúwa kó di fífi fún ọ báyìí, àti ìkéde ti ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Jésù Kristi. Òun ti dẹni ìgbàlà. Ọlọ́run Olúwa ti gbẹ̀ ẹ́ là, Olúwa ti dáríjì ọ́. Ìgbé ayé rẹ nísinsìnyí ó ti ní ìsọdọ̀tun nípasẹ̀ agbára Jésù Kristi Olúwa. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa dúpẹ́, ìgbàlà ti dé, ìdáríjì ti dé, ìwẹ̀nùmọ́, ìdáríjì yóò sì, ìgbàlà yìí yóò jẹ́ báńkálẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi.
Ọ̀rọ̀ tó kẹ́yìn tó máa bá dojúkọ àìsàn wa, tó máa kọjú dojúkọ àìlera wa, tó máa dojúkọ àrùn kárùn tó kà ní Olúwa, mo gbàdúrà ìfarahàn, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba, ẹ jẹ́ kó wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Àìsàn yẹn gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àrùn gba ìwòtán lórúkọ Jésù. Ìrora kó pòórá báyìí ní orúkọ Jésù. Ohunkóhun tó kò wú, àgọ́ ara ẹ̀yàkẹ́yà tó kí nǹkan kó ti wú, kó di mímú kúrò báyìí, kó jáde lórúkọ Jésù. Ìṣòro ọpọlọ, Olúwa dá ọ nídè lórúkọ Jésù. Ìṣòro etí, ìṣòro àti sọ̀rọ̀ jáde, odi àti adití, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ẹnu, ẹnu tó ń rùn, kó kúrò báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, o kò lè wà níbẹ̀ yẹn mọ́. O ní láti kúrò kó jáde, nítorí pé ọ̀rọ̀ Kristi ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nínú ayé yẹn. Ìwọ kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn egungun tó ti ṣẹ́ yẹn kó so papọ̀ padà, kó dì papọ̀ nísinsìnyí lórúkọ Jésù. Ẹni tó yarọ, ẹni tó lára gbígbẹ, ara kíkú, ẹni tó arúmọléegun, ìrora nínú gbogbo oríkèéríkèé egungun, a mú ọ lára dá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wá wù, ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, a mú ọ lára dá. Olúwa, mo gbàdúrà kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìfisíṣe kó wà ní ibi inú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ ìyanu, àmì ìyanu, ìmúláradá, ìdáǹdè, ìṣẹ́gun, ìpèsè fún olúkúlùkù nísinsìnyí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ti bàbá ó ti ṣe o. Ọ̀rọ̀ àkọ́kọ́ ó ti sọ, ó ti mú ṣẹ. Ọ̀rọ̀ ìkẹyìn ó ti yanjú iṣẹ́ ìyanu rẹ. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Ẹ má wàá gbàgbé pé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.